Ẹ káàárọ̀ o, èèyàn ọmọ Yorùbá ògidì, ṣáájí dáadáa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín tológun tológun, mo kí yín tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀. Mo fẹ́ kẹ́ tó súnmọ́ mi láàárọ̀ yìí o. Àtàgọ́ 3 tí mo ti jí tí mo ní mo fẹ́ gbàdúrà, mi ò rò pàdúrà yẹn last 30 minutes. Mi ò lè dìde. N tó wà lọ́kàn mi ni today, èní tó jẹ́ November 7th. Ṣe ti mọ̀ wípé wọ́n lọ fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn lọ́balọ́ba, ṣùgbọ́n kì í ṣe àwọn lọ́balọ́ba gangan ló pe meeting yìí o. Àwọn agúdújẹrá politicians Yorùbá ló ń purọ́ pé àwọn lọ́balọ́ba ló ń pe meeting yìí fún. Wọ́n ń disguise, wọ́n ń purọ́, on hiding under the finger of manipulation, of deceit, of lies. Kẹ́bà lè mọ̀ pé àwọn Yorùbá politicians yìí olórí burúkú gidi ni wọ́n o. Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo ọ̀nà ló ṣà ń gbàṣà ló fẹ́ jókòó sí wọn Nàìjíríà. Àwọn Ango Abdullahi ọmọ Fúlàní lọ́tún lọ́sì, wọ́n ń jáde pé àwọn ò fẹ́ Nàìjíríà mọ́. Wọ́n ṣẹ̀ sí dá Arẹwà, wọ́n láwọn sí ní Arẹwà kìíní country, even though àwọn kọ́ ló ní north yìí o, but wọ́n láwọn alárẹwà kò sí tó kàn wá. Tó bá fẹ́ lọ sí north, tó fẹ́ lọ jókòó síbẹ̀, fine. Àwọn ọmọ Ìgbò ti ń pariwo pé àwọn ń lọ. Wọ́n ṣe ń jà lẹ́ni ló ń jà lọ́la pé àwọn ṣáà máa kó nínú contraption tá à ń pè ní Nàìjíríà yìí. Ẹ wá wo àwọn Yorùbá tiwa tí ìyà ń jẹ àwọn èèyàn wa, tí Fúlàní ń ṣe gbàsgbòs. This same Fúlàní lọ́la wọn ń lọ yìí táwọn ọmọ Yorùbá yìí kan rí o. Àwọn tẹ́ pè ní politicians, àwọn òjèlú yìí o, tó ń pera wọn lóṣèlú yìí o, wọ́n tún wá dìde, wọ́n fẹ́ rope àwọn ọba. Ẹ̀yin ọba, mo sọ̀rọ̀ láti lo language yẹn o. Ẹ jẹ́ kí orí yín kó fa epo mu, kí orí yín kí ó pé. Mi ò bá mi ò bú yín, ṣùgbọ́n ẹ jẹ́ kí orí yín kó pé, kí àwọn alálẹ̀ kan dìde sí ọ̀rọ̀ yín. Tí ẹ bá dìde ní ọ̀sán yìí tí meeting yẹn máa lọ take place, àbí láàárọ̀ yìí, aago 5:30 ló lù nílùú òyìnbó yìí ní Amẹ́ríkà. Mi ò lè sùn gbọ́mọ láti dìde kí n bọ́jú, kí n kàtíkè, kí wọ́n bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí adé yẹn kó pẹ́ ní orí yín, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ẹ máa pàṣẹ tá a bá dé orí Yorùbá Nation. Kò ní dákẹ́ lọ sí meeting yẹn láàárọ̀ yẹn ọba wa o. Ó bẹ̀rẹ̀ láti orí Ọ̀ọ̀nì Ẹnìtàn Ọ̀jájá Ògúnwùsì the second. You are the highest oracle of the Yorùbá kingdom dynasty. Kíkéré dẹ̀ lábẹ́rẹ́ ẹ̀ máa kéré o, kò kí ń ṣe mímì fún yàrá ìyá adìyẹ wọn o. Tẹ́ ẹ bá lọ sí meeting yẹn, tẹ́ lọ pàdé àpò pọ̀, nítorí pé mo ti gbọ́ nísìnyí pé àwọn olórí kórì Bìrìtìkó, àwọn ajẹmámẹnukó ń bẹ Oliver Twist wọn, wọn lọ́wọ́ bá Tinubu ṣe meeting pé ìyá 2075 ló máa da káwa separate. Àwọn olórí burúkú, lẹ́yìn tó ti gba 110 nínú ìgbésí ilé ayé ọmọ Yorùbá, tó ti sọ̀rọ̀ wájú pọ̀ mọ́ ti pàkọ́, wọ́n tún ní kẹ́ dúró 50 years, another amalgamation. Ṣé ní ìta ń bá lọ yà lè dúró 2 years pẹ̀lú àwọn Fúlàní bó ṣe ń ṣe gbàsgbòsì tí bàbá Tinubu ajẹgúdújẹrá wọn aláìmọ̀kan àgbàlagbà, àgbàlagbà aláìláàánú lójú, àgbàlagbà tí ò ní bẹ̀rù Ọlọ́run, tí wọ́n wú ẹ̀yìn, wọ́n ti ṣubú ṣùgbọ́n wọn ò wú ẹ̀yìn, iwájú ló ń wò. Wọ́n fẹ́ fi àwọn ọmọ wọn àti gbé àti ìbátan wọn sínú ìgbèkùn. Tí bàbá Tinubu bá lọ sign any 50 year amalgamation again pẹ̀lú British ni, pẹ̀lú anybody ni, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn sọ̀ǹgbẹ́tọ̀ yín tó ń kiss ass yín ní House of Rep àti Senate Tẹ́tí bribe wọn, Bàbá Tinubu. If money cannot do anything for you, the only thing can do it is more money. Ọlọ́run owó lẹ̀ ń sìn. Ẹ ní bẹ̀rù Ọlọ́run, ẹ ní fòyà Ọlọ́run. Bàbá Tinubu, ẹ̀yin kọ́ lẹ dára yín. Gbogbo mọ̀kùmọ̀kùn tẹ́ ń ṣe, rádaràdà rédèrèdè tẹ́ ń ṣe, tẹ́ ẹ rò pé kò sẹ́ni tó lágbára lórí yín, ìyá ẹ jẹ́ palabanú ìyá o, because Ọlọ́run ti pàrokò fún yín, Ọlọ́run ti pàṣẹ fún yín. Gbogbo àwọn prophet tọ́lọ́run bá sọ̀rọ̀, lẹ mọ bẹ́ ṣe lè dọ́dọ̀ wọn. Ẹ mọ bẹ́ ṣe ń kó convoy army síta kó máa lọ kó àwọn èèyàn, ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, ẹ fẹ́ ní ìpáyà Ọlọ́run. Ah, ìyà lẹ máa jẹ o, ìyà lẹ máa jẹ. Tẹ bá fẹ́ kẹ́ pa màálù 15 kẹ́ fi ṣe sacrifice, kò ní gbà. Tẹ bá fẹ́ kẹ́ wẹ̀ nínú ẹ̀jẹ̀, tẹ bá fẹ́ kẹ́ máa mú ẹ̀jẹ̀, a ní gbà fún yín kẹ́ tún gbé ọrùn wa, kẹ́ gbé ọrùn wa sí ẹsẹ̀ abẹ́ Fúlàní, nígbà tí Fúlàní fún ara ẹ̀ sọ pé òun ti fẹ́, òun ti ready láti lọ, òun ò fẹ́ jẹ́ Nàìjíríà mọ́. Ẹ tún wá fẹ́ sign another useless, useless agreement kankan, contract kankan, contract tó máa fẹ́ yín lówó. Ẹ fẹ́ dúró ọdún 8, bọ̀tẹ́ bá jẹ́ ọdún 8 yìí tó ń bọ̀, lẹ fẹ́ wà sórí ilẹ̀ Nàìjíríà náà lẹ fẹ́ wà, àbá fẹ́ gbé yá àti yín orí omi lẹ fẹ́ lọ dúró sí? Ẹ fẹ́ lọ sí London? Òkò ló máa sọ yín pa, Bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wá sí Amẹ́ríkà mi tí mo wà, bẹ́ẹ̀ èèyàn kan ò tẹ̀lé mi, máa jáde. Òkò ló máa wá sọ yín. Òkò ẹ ti dẹ, ẹ ti fẹ́ dẹni ẹ̀tẹ́ ní ìyà ẹni òfò. Ẹ fẹ́ lọ tọwọ́ bọ̀ another 50 years pẹ̀lú British again after 110 yìí ta fẹ́ mú ọrùn wa kúrò lábẹ́ wọn, ẹ tún fẹ́ lọ sọ ọrùn wa mọ́bẹ̀. Bàbá Tinubu, ẹ ń retí ìyà, ìyà lójú pálí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti sọ fún yín pé tẹ́ ẹ bá jẹ́ ká lọ, yìí tó máa ya wèrè, tó máa sọ wọ́n wọ́n yín, tẹ́ máa jáde tó hàn lè mú yín, ó wà nínú yín. Yìí tó máa gbé lẹ́sọ̀ débi Babangida, torí yẹn náà balẹ̀ ayé Yorùbá jẹ́, tó ń pa wá láwọn ojúlówó military men wa, tó ń pa wá, tó ń febi pa wá, tí gbogbo wọn dágọ́mú so. Ẹ̀yin náà fẹ́ join wọn. Ẹ ti débi Fúlàní. Ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá tẹ̀ ń fọwọ́ sí júwe ilé bàbá yín, a máa wá bí tẹ́tí wá gan tá bá gba Yorùbá nation, torí à ń láti find out pé àtọ̀ Fúlàní kọ́ ló fi bí yín, Bàbá Tinubu. Ẹ̀yin ọba wa, tá bá ní kẹ́ má lọ, àlè sọ yín lókùn mọ́lẹ̀, ṣùgbọ́n tẹ́ bá débi tẹ́ ń lọ, tó gbé báàgì 10 million, 100 million fún yín, torí mo mọ Bàbá Tinubu, á ti di báàgì owó kalẹ̀ pé kẹ́gbẹ́ lọ. Ó fẹ́ gba soul yín, ẹ̀mí yín ló fẹ́ gbà, tí wọ́n á ń ṣẹ̀mí ẹ̀yin nìkan, á gbà tàwọn ọmọ yín, á gbà tìrandíran yín, torí Bàbá Tinubu narcissistic ni, kò kíá. Bọ́ní kọ́ mọ́ wọn ọmọ gan wá, wọ́n fà á lẹ̀. Bàbá tí ò ní bẹ̀rù Ọlọ́run, èní kọ́ ló ti ń mùjẹ̀mùjẹ̀ bọ́tọ̀. Àní jẹ́ kí wọ́n mùjẹ tiwa, àní gbà fún wọn, torí pé kí ni? Bàbá ńlá bàbá Tinubu kọ́ ló dá Nàìjíríà sílẹ̀, bàbá wọn kọ́ ló dá Yorùbá land sílẹ̀ o. Àwọn náà dé bá níbẹ̀ ni. Wọ́n dẹ̀ ṣe jẹ́ ọmọ Yorùbá tó ń pera wọn lọ́mọ Yorùbá, làwọn náà jẹ́ ọmọ Yorùbá. Wọn ò lè wá tà wá against our wish. A wish láti bá Fúlàní ṣe mọ́, a wish láti jẹ́ Nàìjíríà mọ́. Yorùbá nation la fẹ́ jẹ́. Ṣùgbọ́n tó máa láwọn ò ní gbà fún wa, ẹ máa rí jàǹgbàdì ni o. Nítorí náà, ẹ̀yin ọba lọ́tún lọ́sì, aládé first class ní second class ní third class, ọba tó lọ pé meeting sílé Ẹlẹ́gùṣì. Èmi ò mọ̀ Ẹlẹ́gùṣì fún ara ẹ lóhùn ò kì í ṣe Yorùbá. Ẹni tí ò kí wá ń ṣe Yorùbá, òun ló fẹ́ ẹ̀sìn ẹ̀yin ọba. Ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ fi orí yín gbálẹ̀, àbọ̀ orí yín ti gbálẹ̀, ẹ̀yin ọba yìí? Ilé Ẹlẹ́gùṣì tó sọ pé wọn ò kì í ṣe Yorùbá àti Akíolú, ọba of Lagos, amukumẹ́kọ, ìwọ tẹ̀sí ẹ ti bójú ojú àṣà Yorùbá jẹ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Àwọn ọmọ Yíbò ń wọnú, ó ń wọnú ìgà, ó ń wọnú ààfin yín, wọ́n ń desecrate ẹ̀. Tó yẹ kẹ́ lọ bá wọn alálẹ̀, kẹ́ lọ ṣètùtù, kẹ́ lọ bẹ̀bẹ̀, torí pé kí ni? Ó ti bọ́ lọ́wọ́ yín. Real one, ọba Rilwan Akíọlù, ó ti ṣí. Mo mọ̀ pé ẹ̀yin bàbá Tinubu ló ń gbẹ̀sí, ẹ̀yin bàbá Tinubu ló ràn dín tótó, ló ranjú tótó mọ́, ṣùgbọ́n ó máa tẹ́ ni. Àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bínú sí gbogbo yín tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa, tí ẹ tún fẹ́ gbé ọrùn wa sí abẹ́ Fúlàní, abẹ́ Britain kan, nítorí nǹkan tẹ́yìn fẹ́ jẹ, ń tẹ́ máa jẹ lẹ́nu tó máa tán, ń tẹ́ máa jẹ tẹ́ máa bì dànù, ń tẹ́ máa jẹ tẹ́ máa ṣùgbẹ́ ẹ̀ dànù, ọ̀yìn tẹ́ máa jẹ tó máa run yín nínú kalẹ̀ tẹ́ máa fi kú. Tẹ́ ẹ bá gbowó àbòsí, owó ẹ̀jẹ̀ lọ́wọ́ bàbá Tinubu, pẹ̀lú ògo Ọlọ́run, bí ẹ̀mí Ọlọ́run ṣe ń bẹ, ikú àwọlé tọ̀ yín o, àrùn agbé yín dè, untimely death á wọlé wá bá yín. Nítorí pé kí ni? Untimely death lẹ́ ń fún àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ tó yẹ pé yẹ kó máa ṣògo nú ògo, kó máa yọ fáńdáfáńdá nínú ọlá. Ẹ sọ wọ́n da tọrọ jẹ, ẹ sọ àwọn obìnrin wa dọlọ́ṣọ́, ẹ sọ àwọn ọkùnrin wa kó máa sájáde lé, kó máa di cultist, kó máa di scammer, kó máa di 419, torí pé wọ́n fẹ́ jẹ́ èèyàn. Àwọn tó wà lẹ́mìí gbogbo yẹn, ẹ ti wá sí Mediterranean. Èyí tó bá lè lọ Libya, wọ́n tún ti wá mọ́lé, wọ́n fi wá sínú ẹ̀wọ̀n. Èyí tó bá lè lọ Egypt, wọ́n máa bá wa sùn. Èyí tó wá sí Amẹ́ríkà náà, ká máa fá gbùrù 24/7, torí pé ẹ̀ ń dínà mọ́ wa nínú ilẹ̀ bàbá wa. Ilẹ̀ yẹn ò ní gbẹ̀yìn o, ilẹ̀ yẹn ò ní gbẹ̀yìn. Tí aláàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ máa yí dànù ni, torí ẹ̀ lè wá sọ wá lórí burúkú kalẹ̀ lórí ilẹ̀ bàbá wa. Ẹ̀ ń ṣe mọ́kùmọ̀kùn, rádaràdà, rédèrèdè, játijàti. Ẹ̀ dẹ̀gbà ká sọ̀rọ̀ fún yín kẹ́ gbọ́, kẹ́ tí ẹ̀ yẹ̀ wò. Ẹ fẹ́ yẹ̀ wò tí yín lè fẹ́ ṣe. Ẹ ṣe tí yín, Ọlọ́run á ṣe tiẹ̀, ó máa da gbogbo ẹ̀rú fún yín ni, kò ní tutù pé mu fún yín ni o. Ẹ máa nàgáwọ́ yín ò ní bá o, nítorí nǹkan tẹ́ ń bá bọ̀ yìí, ẹ fẹ́ tún gbé wa sínú ìgbèkùn another 50 years. Èwo nù wa la mọ̀ tó máa lo another 50 years lórílẹ̀-èdè ayé yìí? So ìtókùnú gbèsè ayé wa, ẹkún àtòṣì lẹ fẹ́ ká fi live ẹ̀. Irọ́ lẹ pa, Ọlọ́run ò ní gbà fún yín. Ẹ̀yin lọ́balọ́ba, òun ni mo tún jáde yìí o. Aago 5:30 ló lù lamẹ́ríkà. Mo ti jí látago 3 òru. Àdúrà gan ó lè fún mi láti gbà, ṣùgbọ́n mo láti jáde yìí. Èní ní November 7. 7 is a perfection number. Tí ẹ bá fẹ́ kí Ọlọ́run kó mí sínú ayé yín, tẹ́ bá fẹ́ pẹ́ lórí àpèrè yẹn, tẹ́ fẹ́ fi ayọ̀ àti ìdùnnú ṣe wọ ọdún tó ń bọ̀, ẹ má agree kó tún tá ìwà dáhùn o. Ẹ má agree sí 50 years of another amalgamation o. Ẹ má agree láti gbé wa wọnú ìgbèkùn o. Ẹ má agree láti gbé wa wọnú ikú àti òṣì àti ìyà o. Tí ẹ bá ṣe é, ẹ̀yin ọba, ẹ wò mí, ẹ mọ̀ mí o. Èmi náà mọ̀ yín, ṣùgbọ́n mo pọ̀ kọ́ba ilẹ̀ Yorùbá ni yín. Àdúrà tí mo ń gbà fún yín ni pé ẹ pẹ́ lórí orí àpèrè baba ńlá baba yín, pé adé á pẹ́ lórí yín, bàtà á pẹ́ lẹ́sẹ̀ yín, irùpẹ̀ á pẹ́ lọ́wọ́ yín, àṣẹ á máa dún lẹ́nu yín from time to time ni o. Ẹ wá pẹ́ títí tí ẹ fi òrìgì jobì, ẹ fi ọ̀pá tẹ̀lẹ̀ níbùjẹran. Ṣùgbọ́n tẹ ẹ bá sọ yí pé ikú lẹ fẹ́ gbélé wa lórí, tẹ ní ìyà lẹ fẹ́ gbélé wa lórí, tẹ ní fìtìnọ́tì lẹ tún fẹ́ fún wa fún another 50 years, tẹ bá sáyìn sí, tẹ bá bàbá Tinubu gba àbọ̀dé lórí wa, pàdé àpòpọ̀ fún ibi lórí àwọn ọmọ Yorùbá, bí orúkọ ṣe ń jẹ́ ti Ọlọ́run tí ẹ̀mí ẹ̀ ń bẹ, gbogbo ẹ̀yin ọba yẹn ní sí lórí àpèrè yẹn mọ́. Wọ́n máa gbé yín lọ sí ibodè ni.
Tí ẹ bá sign pẹ̀lú bàbá Tinubu pé kó sign 50 years pẹ̀lú British ọ̀pẹ̀lẹ́ ní bọ́dì tí ẹ fẹ́ ká lọ bọ́lọ́run ṣe sọ pé ká máa lọ, èyí tó máa ya wèrè máa wà o. Bọ́lọ́run ṣe wí nìyẹn o. Èyí tó máa gbélé ṣòde 20 ọdún, 30 ọdún tó máa wà bẹ́ẹ̀ tí ò lè jáde mọ́, bí ó máa rọ lápá ni, bí ó máa rọ lẹ́sẹ̀ ni, bí a kò ní lè jẹun ni, wọ́n máa fi tube feed ẹ̀ ni. Èyí tó máa fọ́ lójú tẹ́ ẹ̀ ní ríran mọ́, ó máa wà nù yín tẹ́ bá tún lọ gbé wa sínú ìgbèkùn. Ẹ̀yin ọba yìí ti tà wá lẹ́rú ńgbà kan o. Torí náà làwọn Black Americans gan ò ṣe like wa. Wọ́n láwa la tà wọ́n. Ẹ tà wọ́n nítorí wáìnì, nítorí mírọ̀. Ẹ ríra yín rí. Ẹ ní kọ́lọ́n kó ṣíjú yín, kó ṣojú ẹ̀mí yín, káwọn alálẹ̀ kan já yín sí i. Torí pé tí ẹ bá gbé wa sínú ìgbèkùn lọ́tẹ̀ yìí, láàárín ọjọ́ 7 sí ọjọ́ 17, bí Prophet Abel Boma ṣe sọ, ẹ máa máa kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí adìyẹ ni o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Abel Boma prophet ni. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ó ti pàrokò fún yín. Ó ti ní tí ẹ bá jẹ́ ká lọ, tẹ dé ọrùn wa mọ́lẹ̀, tẹ ní abẹ́ Fúlàní, abẹ́ Bìrìtì kó lè fẹ́ gbé wa sí, torí n tẹ́ fẹ́ jẹ tí ò ní pẹ́ lẹ́nu yín, n tó fẹ́ jẹ tẹ́ pé máa bẹ̀rẹ̀ sí ní run yín nú, ó máa di májèlé sí yín nú ni. Gbọ́ngbọ́n 100 billions fún yín kò ní ká yín, ẹ̀ dẹ̀ ní yó. Òun ni mò ń sọ láàárọ̀ yìí o. Àròyé ò pọ̀ lẹ́nìí, mi ìwà bẹ̀bẹ̀ mọ́, mo wá ṣí yín létí ìgbọ́ ni. Bí Ọlọ́run á ṣí ojú inú yín, ẹ̀ ríran níbi tó fẹ́ gbé wa sí, inú ìgbèkùn tó fẹ́ gbé wa sí. But you dey play. Tí ẹ bá sign agreement olórí burúkú kankan pẹ̀lú bàbá Tinubu nítorí owó tó fẹ́ gbé fún yín, ogúnjọ́ lẹ́nìí ó kéré jù, ikú màmá wọlé tọ̀ yín wá ni o. Àrùn máa gbé yín dè ní o. Àrùn á ṣe yín mọ́lẹ̀, ẹ̀ máa gbélé ṣòde. Gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí nínú obìnrin tó jáde nínú obìnrin nínú yín tí ẹ fẹ́ lọ gbé wa sínú inú ìgbèkùn, ẹ kó fẹ́ kó wa lọ sínú wàhálà bìlísì, ẹ ní lójú ráyè o. Èdìdí ọ̀run máa fà yín ya rẹ́pẹ̀rẹ́pẹ́ ni o. Àwọn alálẹ̀ máa tì yín sínú kòtò ni o. Kò sí ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kankan, mi ò ready láti bẹ̀ yín mọ́. Àti kékeré, àti sunkúnsunkún, àti pariwo, àti fẹ̀fún, àti bẹ̀yín. Tẹ́ bá wá lọ láàárọ̀ yìí, ẹni November 7, tẹ́ bá ní ẹ fẹ́ lọ tà wá, ẹ tún fẹ́ gbé ọrùn Fúlàní, ẹsẹ̀ Fúlàní sí wa lọ́rùn, kébi máa pa wá ọmọ olóúnjẹ, káwọn ọmọ aláṣọ máa wà kísà, àwọn ọmọ ọba tó yẹ ká máa gun ẹṣin, ẹ fẹ́ ká máa fẹsẹ̀ gbálẹ̀. Ọ̀rọ̀ yẹn alẹ́ ti kẹ́. Ìjọ tẹ bá ti kawọ́ bọ̀, tẹ sign ìsákú sign agreement rádaràda, láàárín 20 ọjọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní ìbànújẹ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ní rí fìtínọ́tì. Kò ní sí peace lórí àpèrè yẹn mọ́ o. Àwọn alálẹ̀ máa yọ sí yín, máa gbá yín létí gbàsìgbòsí ni o. Ìtọ́lọ́run dẹ̀ máa seal pa sínú ilé fún 20 ọdún tí ò ní jáde, tó máa máa ṣu, tó máa máa tọ̀, ó máa wà nù yín. Torí náà mo ní kí wọ́n sọ láàárọ̀ yìí. Bí after tí mo sọ̀rọ̀ yìí tán, màá lè padà lọ, màá lọ tún lọ sùn. Mo ń bá yín gbàdúrà pé Ọlọ́run á fún yín ní ìgboyà, Ọlọ́run á kì yín lọ́kàn. Ẹ gbé ojú yín fún ẹkùn, ẹ gbá tí ẹkùn dání. Ẹ wo anybody tó bá ní kẹ́ sign, ẹ sọ fún wọn pé no, ẹ lè gbé àwọn ọmọ yín sínú ìgbèkùn. Ṣùgbọ́n tẹ bá jẹ́ kí orí burúkú nú kó ba ti òde jẹ́, wàhálà lẹgbẹ́ dání o. Fìtínọ́tì túláàsì lẹgbẹ́ dání. Ẹ wá jẹ ṣégè gómọ̀ ṣàdáyà. Ẹ pé Ọbàtálá kò ní dá yín lóhùn o. Bẹ́ẹ̀ pé Ṣàngó Á yọ sí yín tinátiná ni, á jó yín bí gúgúrú. Bóódẹ̀ ìjọ yalẹ̀ mọ́ pè ní, á wọlé, á wọ yín lọ tómi, á fomi wọ yín dànù. Ẹ ya jókòó ara yín jẹ́, kẹ jáwé kọ́wọ́ yín kó gbé jẹ́. Ewé jókòó jẹ́ ni kẹ lọ já o. Tẹ́ ẹ bá dẹ̀ jókòó jẹ́, tẹ́ lọ lé Ẹlẹ́gùṣì, tẹ́ jẹ́ ẹ̀jẹ̀ Mohbad tán ló wà lọ́wọ́ ẹ̀, tó ń ṣe mọ́kùmọ̀kù, tó ń sọ pé òun kì í ṣọmọ Èkó bọ̀, tó fẹ́ ó fẹ́ dá sọ̀rọ̀ ọmọ Èkó. Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè Fúlàní gan á máa fi yín rẹ́rìn. Ìgbò á máa tutọ́ sí wa lára. Tẹ́yìn ọmọ àlè Yorùbá yìí, tẹ́ bá tún lọ, tẹ́ lọ pàdé àpòpọ̀, tẹ́ lọ sign, èmi ò mọ tẹ́ fẹ́ sign o. Death warrant yín lẹ́ ń sign, kì í ṣe tàwa. Tẹ́ bá lọ, tẹ́ lọ sign ìwé olórí burúkú kan, ikú máa wọlé tẹ̀yìn gan wá ni o. Àrùn máa gbé yín dè ni o. Untimely sudden death lè máa bẹ̀rẹ̀ sí ní rí o. Tẹ́ ẹ̀ bá fẹ́ kankan, gẹ́gẹ́ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ti sọ, bàbá má sunkún mọ́ ó ti sọ, Prophet Nasiri Israel ó ti sọ, Abel Boma tí ò ti ń ṣe Yorùbá ó ti sọ. Ṣùgbọ́n ẹ fẹ́ kọ tí Àṣàkẹ́ etí dídì wọ́n ti gé yín létí lọ. Ẹ fẹ́ gbọ́ràn, ẹ mọ wàsá, ẹ bọ́ lọ́hùn lẹ́sẹ̀ gbèjì. Tẹ bá ní owó lẹ́fọ́ wálé ayé yín wá sìn, ẹ níbẹ̀rù Ọlọ́run. Àwọn alálẹ̀ àjẹwọ́ mọ́ ṣe jẹ́ fún yín. Ọlọ́run là ń pè ní àríbí tí àràbàtà o. Ẹkùn ọkọ fẹ́rò àjànàkú ábàyín wọ. Ṣẹ́tìrẹ́ni tó pe Elédùmarè lẹ́jọ́ rí? Ṣẹ́tìrẹ́ni tó pe kábíyèsí ọba alágbádá aná? Ẹ ti rí tó pe lẹ́jọ́ rí? Nígbà tó bá dájọ́ fún yín, mo fẹ́ wo ìkankan nù yín tó fẹ́ gba lọ́ọ̀yà tó fẹ́ pe Ọlọ́run lẹ́jọ́. Ṣẹ́ni mọ̀ pé tọ́lọ́run bá ti dájọ́, ó dá nìyẹn. Tẹ́ bá fẹ́ ràánú gbà, ẹ má fi ọwọ́ sí amalgamation, any contract, any agreement orí burúkú kan tí bàbá Tinubu fẹ́ ṣe. Bàbá Tinubu fẹ́ kú sórí orí presidency, kò sí ìtókàn wá. Tó wáyé pé bẹ́ẹ̀ náà fẹ́ kú sí, kó kú síbẹ̀. Àwọn tí ò tó wọn ti lọ. Ọ̀gágun sójà Mr. Lágbájá, Brigadier General Lágbájá, kò pé 60 tó fi kú, ó dẹ̀ ti ṣiṣẹ́ takuntakun. So bàbá Tinubu, ìtẹ́ bá fẹ́ mú ṣe kẹ́ ṣe, ẹ̀ kéré jù. Ẹ̀yin ọba wa, mo tún sọ lẹ́ẹ̀kan o, ẹ má bá bàbá Tinubu gbà bọ̀dẹ̀ fáwọn ọmọ Yorùbá o. À ń pariwo tó pé Yorùbá nation la fẹ́ o. Ẹ lé Ìgbòho sẹ́yìn odi tó máa bá yín bá Fúlàní fa wàhálà. Ẹlẹ́ẹ̀fẹ̀, you dey play. Ṣé Fúlàní ti gbé mẹ́rin nínú yín? Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, gbogbo ẹ̀yin ọba Yorùbá ní Fúlàní máa gbé láti lè sọ fún yín pé àwọn ò bá yín ṣeré. Ẹ̀yin fẹ́ bá wọn ṣeré, ẹ̀ ń ta ludo, chess, chess ní Fúlàní ń play pẹ̀lú yín. Tí wọ́n bá checkmate yín, ẹ dáràn. Ẹ̀yin rèé, ẹ̀ níbọn àṣẹ gan. Mo hope pàṣẹ ṣì wà, agbára àṣẹ ṣì wà lẹ́nu yín, kẹ́ sọ bẹ́ẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀. Fúlàní ò play o, wọn ò play. Láti ṣọ́ tí bàbá ńlá bàbá wọn máa Uthman Dan Fodio ti dé, ló ti ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn iṣu. Tẹ́ bá rò pé nísìn ara wọn ti dẹ̀ lẹ́yìn tí yẹn á bá yín, torí wọ́n pa bùtòbùtò sí yín lára. Tí ẹ bá jẹ́ ká lọ, tẹ́ tún fẹ́ mú wa lọ́rùn dání fún Fúlàní àbí fún Bìtìkó. Ẹ̀yin kò ẹ̀rí wàsá, ẹ̀rí kú ẹ̀ nílé kú gan sef. Nínú ìtẹ́ ń bá bọ̀ yìí, ẹ jẹ́ káwọn alálẹ̀ bá yín sọ̀rọ̀ kán lè tì yín lẹ́yìn. Tán bá bá yín sọ̀rọ̀, àdàkẹ́ gbọ́, because èyí tẹ́ ẹ fẹ́ kọ́ sí yìí, èyí tẹ́ fẹ́ kọ́ sí yìí, ìyàlẹ́ máa fi jẹ́ o. Ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí, mo kàn ní kí tí wọ́n ṣí yín létí ni pé ẹ má pàdé àpò pọ̀ mọ́ bàbá Tinubu, àwọn olóṣèlú, àwọn ọ̀jẹ̀lú, àwọn ọmọ àlè, Àwọn ọmọ àlè tí tó ń sọ fún wọn pé àwọn àti màálùú láràlú tó ń lè sọ̀rọ̀, ọmọ ẹ tí mọ̀ pọ̀ ọmọ àlè ni wọ́n. Àwa kọ́ la gbé wọn síbẹ̀ mọ̀ tí wọ́n gẹ̀ẹ́tì ara wọn síbẹ̀. Ẹ Ọlọ́run á bá wa sọ wọn dànù, á yọ wọn dànù, torí àwa ò lè yọ wọn, ṣùgbọ́n agbára Ọlọ́run ọlọ́wọ́ kábíkábí aka wọn. Òun lọ ẹkùn ọkọ̀ Fẹ́rò. Tọ́lọ́run bá kápá Fẹ́rò, á kápá ẹ̀yìn àgbàyà àgbà fìtìnọ́tì tẹ wà lórílẹ̀‐èdè Yorùbá, tẹ fẹ́ máa fìyà ojúlówó ìyà jẹ àwọn ọmọ yín. Ẹ máa rí ìbínú Ọlọ́run ni o. Ìbínú Ọlọ́run ò dé kí n ṣe nǹkan tí ẹ̀dá máa rí tó máa enjoy. So ẹ lọ kọ́wọ́ ọmọ yín báṣọ, ẹ jẹ́ kí àwọn ọlálẹ̀ kan bá yín sọ̀rọ̀ kẹ́ gbọ́. Tí ẹ bá gbé wa sínú ìgbèkùn for another 5 years lásán, ẹ rí kúhe, ẹ rárùn, àrùn á wọlé tọ̀ yín, ìdààmú á bá yín, kò ní sí peace lórí àpèrè yín yẹn mọ́. Àyàfi tẹ́ bá ṣe òtítọ́ àti òdodo lẹ máa tó rí ìyọ́nú Ọlọ́run. Bàbá Tinubu ò ní peace, he has murdered peace. Tẹ́ bá wá fẹ́ join bàbá Tinubu, tẹ́yìn náà fẹ́ rí dààmú, tẹ́ fẹ́ rí fìtìnọ́tì, tẹ́ fẹ́ rí láfi kùrẹ́ṣì, ẹ lọ sáyìn. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ gbádùn àpèrè yẹn, káṣẹ wà lẹ́nu yín, kí kádé pẹ́ lórí yín, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ yín, ẹ má bá bàbá Tinubu tọwọ́ bọ̀wé kankan o. Ẹni àánú ni bàbá Tinubu, òun àti OBJ Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹni ibi ni wọ́n, ìkà ni wọ́n, àwọn bàbá burúkú ni. Táwọn bàbá Ayọ̀ Adébánjọ náà bá bá yín fọwọ́ sí, àwọn náà rí ìbínú Ọlọ́run. Àwọn máàlì tó ń ṣako, tó ń ṣabo, tó ń wọlé, tó ń jáde, tó ń tà wá, Olúwa ló máa gbé wọn tà, á sọ wọn dànù, á waste wọn bó ṣe waste King Saul. Àwọn bàbá oníkòmọkòtọ̀, àtòkú má tó kú, àfọ̀run má fi wẹ́lọ̀, àwọn bàbá játijàti. Àwa wí tó wọ́n pera wọn ní Council of Elders, Council of Wicked Demons. Demon ni yín, ẹ ti gba nǹkan burúkú dání, ẹ ti gbèsù láyè, ẹ ti gba Sátánì láyè nínú ayé yín. Ẹ̀yin bàbá àkà, àbá oníkòmọkòtọ̀, akútúmọ̀tò kú, ẹ̀yin ìka ènìyàn yìí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ọmọ Yorùbá ògidì, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn kán tó máa lọ sí meeting wọn, kán gbọ́ ohun tí mo sọ. Tẹ́ ẹ bá gbé wa tà, tẹ́ jẹ́ kán gbẹ́sẹ̀ lọ́rùn wa, ẹ gbé ẹ rí wọ̀n ẹ́. Kì í ṣe lọ́wọ́ látọ̀dọ̀ wá, mi ò lágbára kankan tí mo fẹ́ fún yín, ṣùgbọ́n á pe Ọlọ́run lé yín lórí. Ọlọ́run la pè tó ń finá dáhùn. Tá a bá pè lé òtítọ́ àti òdodo bá ṣe ń pè, á dá wa lóhùn. Ẹbọ yín ò ní fín o. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ wọ inú ẹ̀jẹ̀ kẹ́ tó lọ, kò ní fín, kò ní gbà. Torí kí ni? Àjọ nílẹ̀ Yorùbá yẹn ni, kò dẹ̀ sẹ́yìn kankan nù yín tó ga ju èèyàn kan lọ. Ọlọ́run ló jọ pè wá ní Yorùbá, kò pè wá ní Yánmírín, kò pè wá ní Fúlàní, kò pè wá ní Haúsá, kò pè wá ní Ìgbò, kò pè wá ní Kàlàbà. Ọmọ Yorùbá ni wá, Yorùbá là ń sọ. Bọ̀tẹ́ pàdé àpòpọ̀ ní àwọn Fúlàní ilẹ̀ fẹ́ bá ṣe, wọ́n á fi ọ̀bẹ gbé adé yìí sílẹ̀ tí a bá ṣọ́ra ṣe. Ṣe bọ́n ṣe ń kí ọ̀bẹ bọ̀ wá nínú tó ń fa jáde lódì kejì, wọ́n á ṣàyín wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Mi ò wá láàárọ̀ yìí láti wá bá yín rẹ́rìn rárá. Mo wá fún yín ní ògidì ọ̀rọ̀ ni. Tẹ́ bá fẹ́ kẹ́ gbà, tẹ́ bá gbà, òdìdí ọ̀run á dé yín, á mú yín lọ́wọ́ dání, á tì yín lẹ́yìn. Tí ẹ bá gbà á, tẹ́ ketí àṣàkẹ́ tó ti gé sí mi láàárọ̀ yìí, ẹ ń lọ ṣẹ̀sín ni o. Ẹ̀sìn máa dé bá yín ni. Ìyà tó máa wọlé tọ̀ yín wá, ilé yín ò ní lè kò ní lè contain ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èmi náà tún ní o, ìbátan yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, aládùúgbò yín, ẹ bá mi fi ṣọwọ́ sáwọn bàbá, àwọn bàbá Adébánjọ, àwọn lọ́balọ́ba, àwọn ìjòyè níjòyè, àtàwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé bàbá wọn, tó pera wọn ní Yorùbá Òṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n, but wọ́n á bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Tí wọ́n bá tún tọwọ́ wa bọ nǹkan burúkú, tó tọwọ́ wọn bọ nǹkan burúkú láláì jẹ́ pé nǹkan ta fẹ́, ikú máa gbé wọn dè, àrùn á dé wọn mọ́lẹ̀, ìmí àyà wèrè sanwó-yín káwáyín asínwín á jáde, kò sẹ́ni tó lè mú wọn. Bó ṣe máa rí fún wọn nìyẹn o. Tán bá tún lọ gbé wa sínú ìgbèkùn, kò dẹ̀ ní yí padà pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn, ẹ̀yin ọmọ Yorùbá gidi. Tó ẹ bá ní opportunity, ẹ lọ dúró síwájú ilé Ẹlẹ́gùṣì, kẹ́ máa sọ fún yín pé Yorùbá Nation la fẹ́. Ọmọ àlè lóhùn kì í ṣe Yorùbá. Àwa gan kákún ọmọ Yorùbá, ọmọ àlè la kàkún. Tí Rilwan Akíọlù, ọba Rilwan náà bá wà ń bẹ, ọmọ àlè làwọn náà, torí pé kí ni wọ́n láwọn ò kì í ṣe Yorùbá, wọ́n fẹ́ dá dúró bẹ́ẹ̀, ìṣòbò ni wọ́n. Èmi ò mọ nǹkan tó pera wọn o, ṣùgbọ́n tó bá láwọn ò kì í ṣe ọmọ Yorùbá, tán dẹ̀ jẹ́ tán jọba nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni wọ́n, ọmọ àlè la máa pè wọ́n. Wọ́n dẹ̀ ti sọ pé tílé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ò tí dàgbà ni. Àwọn ọmọ àlè tiwa ti ń dàgbà, wọ́n ti fẹ́ dalé wa rú. Ẹ̀ẹ́dẹ̀ lè dàrú, àwọn alálẹ̀ máa fà yín lọ ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn kan tó kóra wọn lọ sí meeting. Ẹlẹ́gùṣì tẹ́ pé ẹ̀jẹ̀ ń ṣàn lọ́wọ́ ẹ̀, Ọlọ́run tó fẹ́ da lẹ́jọ́ ń fún ní ààyè kó lọ túbá. Ibẹ̀ ni gbogbo yín fẹ́ kó lọ. Ẹ fẹ́ lọ defy lórí adé, ẹ fẹ́ lọ forí adé wọ́lẹ̀ lọ́dọ̀ Ẹlẹ́gùṣì. Ọ̀jájá ẹni tó Ògúnwùsì the second, má jẹ́ kán fi orí adé ẹ̀ gbolẹ̀ o. Ìwọ ni the oracle of the Yorùbá dynasty, Yorùbá kingdom. Má jẹ́ kán fi orí adé ẹ̀ gbolẹ̀, nítorí kékeré lábẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímì fún ìpọ́nrí adìyẹ kankan. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o, lẹ́ni Thursday, 7th of November. Ẹ ṣe òtítọ́, ẹ ṣe òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá, kẹ́ lè rójú rere Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá o. Tẹ́ bá gbé wa sínú nǹkan kan, ẹ̀ṣẹ̀ ni o, ìparun dẹ̀ ni. Kò sí, no two ways about it, no ifs and buts, no two ways about it. Tẹ́ bá ti sáyẹn, ẹ ti rugi oyin, ẹ ti rugi oyin nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí. Ẹ kí n lọ mu tíì, kí n tún lọ relax. Kò burú o. Ẹ ṣé o, màá máa rí yín bá o. Olúwa dì wá mú, àní ṣubú dànù. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ ṣé, màá máa rí yín bá. Ó dìgbà kan náà, bye bye.